Everybody come and see. I say come and hear, I don carry am come. Better information, superb advertisement, we no get rival. Oh, to get update and get inform oh, come to Celestial Half Hour. Celestial Half Hour TV, na we be the best information carrier.
Hallelujah. Hallelujah. Ẹ jẹ́ ká jókòó.
Let's be seated.
Hallelujah.
Hallelujah.
Àwọn akọrin tí wọ́n ti parí ìwàásù.
The choirs have ended the sermon for today with the administration.
Wọ́n ti try gẹ́gẹ́ bí nǹkan tẹ̀mí ní kàn ṣe.
They have worked hard according to the lead of the Holy Spirit.
Hallelujah.
Hallelujah.
Ṣùgbọ́n nínú ìrìn àjò wa lénìí,
But in our administration today,
nǹkan tí a fẹ́ ṣe ò pọ̀.
What we want to do is not so much.
Nǹkan tó delay wa,
What delayed us
òun ni mo fẹ́ jẹ́ ká mọ̀.
is what the ministers in charge want to say.
Hallelujah.
Hallelujah.
Ó ní ẹ bá wa yọ̀ ara nínú Kristi. Orí rẹ̀ bá mi. Yàgàtú ìbúrúmọdé nínú ayé. Let us be seated.
Ẹ jẹ́ ká jókòó.
The topic for today,
Àkórí ẹ̀kọ́ tòní ni wípé
the children of idleness.
Àwọn ọmọ ọ̀lẹ.
Àwọn ọmọ àìríṣe, àwọn ọmọ kájòkó gbunduku, àwọn ọmọ káwò pé bóyá ọ̀la máa da, èmi kàn fẹ́ rí bẹ́ẹ̀ ni.
Of those who tomorrow will be better.
Hallelujah.
Hallelujah.
The topic for today,
Àkórí ẹ̀kọ́ tòní,
idleness.
Ọmọ àìríṣe.
Idleness is pregnant. And after the 9th month, they went to the hospital when they heard that they deliver his baby. Then on getting to the place,
Nígbà tí wọ́n dé ilé ìwòsàn náà,
the firstborn was lied to be a liar. The firstborn idleness gave birth was to be a pastor.
Àkọ́bí ọmọ tí ọ̀lẹ aláìríṣe bí ó jẹ́ onírọ́.
Irọ́ ló bí, irọ́, irọ́.
Irọ́ ló bí.
Kò tí ì nírọ́, irọ́ ló bí. Irọ́ wá bí.
If the lie is not delivered,
Irọ́ wá bí church.
Then the lies would
Torí ọmọ mẹ́jọ ló bí pọ̀. Ó bí
He gave birth to eight children.
Lies,
La irọ́,
church, mosque, herbalist.
ìjọ, mọ́ṣáláṣí, Babaláwo.
Hallelujah.
Hallelujah.
Fọkànbalẹ̀ o, fọkànbalẹ̀.
Be patient.
Mọ ìwọ ní kò lè tẹ̀lé mi dáadáa. Then the number five.
Ẹ̀karùn-ún tó bí ni.
Then they said, "Where is the fifth one?"
Wọ́n níbo lọmọ karùn-ún wà?
He said, "Well, maybe he decided to deliver herself from the hospital."
Bóyá ó fẹ́ bí ara rẹ̀.
Ẹ bóyá ó ti discharge ara ẹ̀. Then wọ́n ní kò lè discharge ara ẹ̀.
He Said they cannot discharge himself.
Then nígbà tí wọ́n wá ń wò káàkiri, wọ́n wá lọ rí níbi tó wà.
When they were looking around, they now saw where he was.
Ó wá jẹ́ àtọ̀rọ̀jẹ, ó ti ń tọrọ already, ó ti gbọ́n, ó ti gbọ́n, ó ti ń tọrọ nǹkan lẹ́gbẹ̀ẹ́ títì.
Beggar. He has been seeing He has been begging from those who are going in the roadside.
Hallelujah.
Hallelujah.
Ó ní kó ràn òun lọ́wọ́ torí ìjọba ọ̀run kù sí dẹ̀dẹ̀.
He said it's helping because
Ọjọ́ wo ló dé?
When
Ẹni tó dé látọ̀run lé ní tó tún ìjọba ọ̀run kù sí dẹ̀dẹ̀.
Somebody who came from heaven today who said,
Idleness gave birth to lie.
Ọ̀lẹ aláìníṣẹ́ fún òbí ọ̀lẹ.
Gave birth to what? Lie, for people to lie.
Irọ́.
Then after idleness gave birth to lie, lies now gave birth to church.
Nígbà tí wọ́n bí irọ́, irọ́ wá bí ìjọ.
Then after giving birth to church, he gave birth to mosque.
Lẹ́yìn tán bí ìjọ Kìrìsìtẹ́nì, wọ́n tún bí ìjọ ti Mùsùlùmí.
Then he gave birth to herbalists.
Wọ́n wá bí ilé àwọn babaláwo.
Then the beggar that he gave birth to, the beggar.
Tí wọ́n bí, atọrọjẹ tí wọ́n bí.
Then the very day he arrived in this world, he started begging.
Ìjọ tó dé ayé gangan ló ti ń tọrọ.
Then the sixth one is woman.
Ìkẹfà Obìnrin ni o.
Hallelujah.
Hallelujah.
Then wọ́n náà ọmọ ìtókùn kan wọ́n tó wá jẹ́ pé nǹkan tó bí rádaràdà lélẹ́yìí.
And he said all he give back those are Yes, children.
Ẹ jẹ́ ká pa àwọn eléyìí tó kù. Ayé máa bàjẹ́ pẹ̀lú nǹkan tó bí.
He said with all he has given back to the world will be destroyed.
Hallelujah.
Hallelujah.
After the majestic, well, the good thing the Lord created.
Lẹ́yìn àwọn nǹkan mèremère tó dára tí Ọlọ́run dá.
In the book of Genesis 1 and Genesis 2, then in Genesis 3, ọjọ́ kẹta, in Genesis 3, àkọ́bí yẹn ti gbàjọba irọ́.
The third The third one has overthrown the government, lie.
Lie. For somebody to lie.
Kéèyàn máa purọ́.
Everybody in Nigeria now is a PhD holder in lie.
Gbogbo àwọn tó wà lórílẹ̀‐èdè ni wọ́n ti
Adeboye, Oyedepo, every Nigerians are liars.
Gbogbo àwa tá a wà lórílẹ̀‐èdè Nàìjíríà, onírọ́ ni wá.
Even the black race.
Pẹ̀lú àwọn èèyàn
Who taught us this lie is the white people.
Àwọn tí wọ́n kọ́ àwọn èèyàn funfun ní irọ́ pípa yìí.
Àwọn tó kọ́ àwọn èèyàn wọ̀nyí, tó kọ́ àwọn èèyàn dúdú yìí nírọ́ làwọn èèyàn funfun, òyìnbó funfun.
Those who teach the blacks and the white who taught them how to lie.
So that you can sell, they will give you a bottle of wine.
Wọ́n á fún ọ ní ìgò ọtí.
Then you surrender five of your children, your family for slavery.
Wàá dẹ̀ fi wọn nínú ọmọ èèyàn márùn-ún nínú ẹbí rẹ fún iṣẹ́ ẹrú.
Then they will give you a hat to cover your head.
Wọ́n á wá fún ọ ní fìlà kété láti borí
Then they will now tell you you can help them capture about 20 able body before they will come back.
Wọ́n á tún wá fún ọ lọ́kàn balẹ̀ pé tó bá ti lè mú èèyàn bí 20 tó ní kìí dáadáa, àwọn ó padà wá.
And they will come and die.
Kí ló fà á tí tẹ̀gbọ́n-tàbúrò òun ò sì wà lójú ọ̀nà?
What made you to run away, crash out of school? What made you to crash out of school?
Kí ló mú ọ pariwo kúrò nílé ẹ̀kọ́?
Crash, crash, to bínú kúrò.
Okay, what makes you to cry out of school?
Crash out of school.
Kí ló dé tí o fi ṣe àṣeyọrí ẹ̀kọ́ rẹ nílé ẹ̀kọ́?
Because you lie to your parents and lie to yourself.
Báwọn òbí ẹ.
And you believe you are going to sell your breast and the whole you have to be under your legs.
Èrò
That will take you to where you want to go in life.
Èrò ẹni pé ó sọ ọmọ rẹ ó sì sá ọmọ rẹ lábẹ́ rẹ.
You are going to be old one day.
O ti wá gbàgbé pé ìjọ kan wà tó darúgbó.
Hallelujah.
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 Proverbs 17 verse 4.
Ìwé Òwe.
Job 24 verse 25. Proverbs 30 verse 6. Then John 8 55. Yes.
Fetí sí ète èké.
Yes.
Ẹnu èké.
Yes.
Á sì máa kíyèsí ọ̀rọ̀ ahọ́n búburú. Ẹnikẹ́ni tí ó bá sin olùpọ́njú jẹ, tí ó bá sin olùpọ́njú jẹ, ó gan ẹlẹ́dàá rẹ̀. Ẹni tí ó bá sì ń yọ̀ sí wàhálà yóò wà ní aláìpé.
Yes. No, 55. Yes, be specific.
Ẹ kò mọ̀ pé, ṣùgbọ́n èmi mọ̀ ọ́, bí mo bá wí pé èmi kò mọ̀ ọ́, Di èké gẹ́gẹ́ bí ẹ̀yin, ṣùgbọ́n èmi mọ̀ ọ́, mo sì pa ọ̀rọ̀ rẹ̀ mọ́. Abraham bàbá yín yọ̀ láti rí ọjọ́ náà, ó sì rí, ó sì yọ̀. Nítorí náà, àwọn Júù wí fún pé, ọdún rẹ kò tí ì lo 50, ìwọ sì ti rí Abrahamu? Jésù wí fún wọn pé, lóòótọ́ lóòótọ́ ni mo wí fún yín, lóòótọ́ lóòótọ́ ni mo wí fún yín, kí Abrahamu kí ó tó wà, èmi nìyí. Nígbà náà ni wọ́n gbé òkúta láti sọ ọ́ lù ú, ṣùgbọ́n Jésù fi ara rẹ̀ pamọ́, ó sì jáde kúrò ní tẹ́ḿpìlì, ó sì lọ láàárín wọn, ó sì kọjá.
Proverbs 30:6.
Yes.
Ìwọ má ṣe fi kún ọ̀rọ̀ rẹ, kí òun má bàa bá ọ wí, á sì mú ọ ní èké. Ohun méjì ni mo tọrọ lọ́dọ̀ rẹ, má ṣe fi wọ́n dùn mí kí èmi tó kú.
Yes.
Mú asán àti èké jìnnà.
Hallelujah.
Hallelujah.
Jọ. Kí ló gbé wa débi dání lé?
What lead us to where we are today?
Irọ́ pípa.
Lies.
Wòlíì máa ti parọ́ títí ó ti sùn.
The prophetess has said a lot of lies.
Ìyá oníbodè ti parọ́ títí títí tí kò bó ṣe máa bọ́lẹ̀.
The dead man has said a lot of lies.
Bẹ́ẹ̀ ni Rísíkàtù sí tó ti parọ́ títí títí kò lè parí òkú ẹ̀.
And Sister Rizika said a lot of lies.
Youth leader náà ti gbé rọ́lẹ̀ níwájú ní sí títí tí àgbà tí sì tẹ̀lé lọ́lé.
This leader has used a lot of lies to her wife, to his wife.
Ayé sọ pé a kò lè rí lárí.
Ènìyàn ló sọ pé kò lè dá sí.
Wòlíì ló sọ pé kò lè ní sùúrù. Kíyèsí ọ̀la ní ọ̀sán.
Jeremiah 5 verse 18. Jeremiah 5 verse 18. Uh-huh.
Ṣùgbọ́n ní ọjọ́ wọn nì, ni Olúwa wí.
Yes. Jeremiah 15 verse 18.
Èéṣe tí ìrora mi pẹ́ títí?
Èéṣe tí ìrora mi pẹ́ títí, tí ọgbẹ́ mi sì di aláìwòsàn, tí ó kọ̀ láti jiná, tí ó kọ̀ láti jiná? Lóòótọ́ ìwọ ti dàbí kànga ẹ̀fún fún mi, bí omi tí kò dúró. Nítorí náà,
Hallelujah. Ó ti sáré kàájú.
First,
èéṣe tí ìrora mi pẹ́ títí, tí ọgbẹ́ mi sì di aláìwòsàn?
Kí ló dé tó fi já náà? Irọ́ ni.
why did you because of your life?
Kí ló dé tó fi ṣàṣeyọrí lórí irọ́ yìí?
Why don't you succeed in life because of
Bẹ́ẹ̀ kí ló dé tó fi bẹ́gbẹ́ mu lórí irọ́ yìí náà ni?
Why you not with your colleagues?
Hallelujah. Bẹ́ẹ̀ ṣe tí ọ̀pá ẹ̀ ò fi sọ.
Why is your one not healed?
Hallelujah. Irọ́ yìí náà ni.
Because of this life.
Kí ló ní àtọ̀nù tó lọ bá yẹ?
What drove Adam from the end of life?
Ẹ́
It is a lie.
Àtẹ̀wá bọ́ sínú àdúrà lójoojúmọ́.
Then we go into prayers every day, pray fervently.
Kitikiti ṣáá.
We pray fervently every day.
Ẹ rò pé etí Olúwa di.
You think the ears of God is
Isaiah 59 verse 1 to 5, Isaiah 40 1 to 8, Isaiah 8, 10, 11, 12, Isaiah 9 verse 1 to 5, then Isaiah 60 verse 1 to 5, then Isaiah 43 1 to 8, then Isaiah 1.
Kíyèsí, kíyèsí, ọwọ́ Olúwa kún láti gbani, bẹ́ẹ̀ ni etí rẹ̀ kò wúwo tí yóò fi gbọ́.
Yes. Uh-huh. Uh-huh. Uh-huh.
Ṣùgbọ́n àṣírí yín ni ó gbà yín kúrò lọ́dọ̀ Ọlọ́run.
Irọ́ yìí náà ni. Irọ́ yìí náà ni.
This life is your common life.
Hallelujah.
Hallelujah.
Kí ló dá wà dúró yìí? Irọ́ yìí náà ni.
What stops us in the same position is life.
Irọ́ yìí náà ni.
It's life.
Kúnlé, irọ́ yìí náà ni.
Jalè ilé tó lọ jẹ́ ìrànlọ́pàá.
It's like somebody who is a thief in his family. He got and went to police.
Ó lè ńlá lọ́wọ́ ọ̀fẹ́ ní.
He's a lazy.
Ó lọ jẹ́ ìrànlọ́pàá.
He went to join the police.
Ó lọ jẹ́ ìkọ́sọ̀.
He went to join the custom.
Ó lọ jẹ́ ìnẹ́bì. Ó lọ jẹ́ ìsọjà.
He went to join the navy. He went to join the soldier.
Ó lọ pàfẹ́tì iṣẹ́ ẹ̀ ní.
He went to perfect his life.
Ọjọ́ tọ́lọ́pàá bá kọ́lá ẹnìkan tó lọ́pọ̀ láti ẹ̀wọ̀.
He now saw somebody who is coming from the airport.
Ló fi wọ́n bá ọlọ́pàá nì.
He doesn't know that's the police officer.
Ìyẹn wá fún lẹ́mílò.
That one I gave him an envelope.
Lẹ́yìn tó fún lẹ́mílò.
When I gave him an envelope, there's money in the envelope.
Owó wà ní owó ẹ̀mílòpù yẹn. Ó tún wá ti káàdì mọ́nú ọ̀pẹ̀lẹ̀ ìfẹ́ yẹ.
He now put his card inside the envelope.
Pé tó bá di lọ́la, tó bá di lọ́la, lọ rìpọ́ọ̀tù ọ̀dára ẹ̀ láwùjá.
He said, if you see tomorrow. If tomorrow, he said, go and report yourself in Abuja.
Ẹni ṣe mi kọ́, èmi ni deputy IG of police.
I am the deputy IG of police. See what the lies are finished.
Àti ẹ̀ṣẹ̀ yín ni ó pa ojú rẹ̀ mọ́ kúrò lọ́dọ̀ yín tí wọn kì yóò fi gbọ́.
Ẹ̀hẹ́. Yes. Ẹ̀hẹ́. Ẹ̀hẹ́.
Nítorí ọwọ́ yín di aláìmọ́ fún ẹ̀jẹ̀ àti ìka yín fún àìṣòdodo.
Yes.
Ètè yín sọ èké, ahọ́n yín sọ ibi jáde. Kò sí ẹni tí ó wá ìdájọ́, bẹ́ẹ̀ ni kò sí ẹni tí ó dájọ́ ní òtítọ́. Wọ́n gbẹ́kẹ̀lé ohun asán, wọ́n ń sọ èké, wọ́n lóyún ìkà, wọ́n bí ẹ̀ṣẹ̀, wọ́n ń pa eyín paramọ́lẹ̀, wọ́n ń wu òkú aláìtakùn. Ẹni tí ó jẹ nínú ẹ̀yìn wọn yóò kú.
Hallelujah.
Hallelujah.
Ọ̀rọ̀ kan ṣẹlẹ̀ ní kí wàásù tó jáde.
Something happened before this time has come out.
Ìwé ìkórè tó jáde.
The harvest invitation that comes out.
Ẹni tó fẹ́ bá wa print ẹ̀.
The person want to pray out for us.
Ó ní Monday tó bá get 500,000 ready.
He said, on Monday when we get 500,000 ready, he said by Saturday, he said all the document we have, all the invitation.
By Saturday, ìwé yẹn jáde. Ó ní 500,000 níbẹ̀.
And I said 500,000 he said yes.
Torí gbogbo nǹkan tó print was 630,000.
What I printed is 630,000.
Ìyẹn ìwé ìkórè ìyẹn náà nílè fi fún yín rárá.
That is why we will not be able to release it for you.
Agbára bá ara àwọn tí ò ní rọ́. Torí tẹ̀yìn bá fún wọn ní nǹkan àwọn onírọ́ ẹgbẹ́ yín bíi ₦50, ₦100, ẹni máa ẹ máa ní ₦300 ló pa lọ́wọ́ ẹni tẹ́ fún.
We are going to give to those who not lies. When we give to you, you will insert 50 naira, like 100 naira, 200 naira inside the envelope. But you collect from those who you are giving it to.
Ẹ wá kọjá ẹ kàn wá.
And then just come, just come, just come to the harvest.
Hallelujah. Nígbà tí ẹ mọ́ mi máa mọ́,
On the Monday morning,
kí lè ní nígbà tí ẹ máa fi mọ́ tí mo jí?
on the day breaks of Monday morning, when he wake up,
Wọ́n ní mo dúpẹ́ pé mo jí o.
he now says, I thank God for waking me up today.
Mo rántí mo dúpẹ́ pé mo jí.
I thank God for waking me up today.
Mo wá ń bèrè lọ́wọ́ lọ́wọ́ ọjọ́ wo ni mi ò tiẹ̀ ní jí?
And I start asking God that which day will I not wake up again? I thank God.
Ẹ jẹ́ kí n mọjọ́ yẹn.
He said he wants to know the day.
Jíjí jíjí ti pọ̀ jù.
He said waking up every day is too much.
Ẹ máa jí ẹ máa ṣe kankan náà nǹkan náà lójoojúmọ́.
He said every day.
Ẹ nǹkan tó fẹ́ fẹ́ ìjọba ni.
He said he wants to know from God. He's making an inquiry that he wants to know when he will not wake up again when he sleep.
Mi ò rí answer.
He did not even give an answer.
Mo kàn mú báyìí, mo kàn mú fóònù, mo lọ sí pálọ̀.
And he now took his phone and went to the sitting room.
Mo wá rí missed call márùn-ún lórí fóònù.
Living room. He now saw 5 missed calls on his phone.
Sáré lè láàárọ̀.
He said, who is this? Early in the morning like this.
Lẹ́nu tó pè padà.
Then the person called back again.
Ó ní kí n jọ kí send account sóhun.
He said, please send your account to me.
Kí send account sóhun.
He said, please send your account to me.
Ìkórè tẹ wọ́n ṣe lánàá ló wù lórí kan.
He said, the harvest you do yesterday, the launching.
Ó wù lórí kan.
He said, I was so impressed.
Òun fẹ́ send 500,000.
He said, I want to send you 500,000. Wonderful God.
Ní pásítọ̀ nílé.
So this God is so evangelist.
Hallelujah. Hallelujah.
Hallelujah.
Ojú bí 30 minutes ó ti send ẹ̀.
Within 30 minutes, he accepted 500,000.
Ìgbà míì máa ní pé ṣé ọ̀run lọ́lọ́run wà ṣá?
He now start making an inquiry that is God in heaven.
Ṣé Ọlọ́run tó dá mi, Ọlọ́run tó dá mi ló dá àwọn onírọ̀, ló dá àwọn honourable?
He said, is it the same God that created you that created honorable?
Ṣé Ọlọ́run tó dá mi ló dá àwọn àti bọ́sẹ̀, ló dá àwọn
He said, is it the same God that created Sister Bose?
àti wọ́lìmà, ló dá
He said, is it the same God that created Sister Woni?
àbọ̀lọ́run tó dá mi ló dá àwọn bóyè?
He said, is it the same God that created him and Mr. Boye?
Àbóhùn ló dá àwọn tó fẹ́ bẹ̀là ló dá?
He said, is it the same God that created Tope Bella? But he was so surprised.
Wọ́n wá rí pé àti ẹ̀sùn mọ́ra jù.
He said, we are so far away from ourselves.
Kí ló jẹ́ kó jìnnà sọ́nà? Irọ́.
He said, what makes you distant from God is lies.
Irọ́.
It's lies.
Irọ́.
It's a lie.
Irọ́.
Lie.
Irọ́.
Lie.
Irọ́.
Lies.
Journalist parọ́.
He said, the journalists are lying.
Wọ́n gbé kúlẹ̀ lọ́wọ́.
They give him death.
Délé kí wá parọ́.
They he was lying.
Ó parọ́ fún nírọ́.
He was lying for a lie.
Ó parọ́ fún Babangida.
He was lying for Babangida.
Babangida parọ́ sí Nàìjíríà.
Babangida was lying for Nigeria.
Délé kí wá parọ́ fún, ó parọ́ fún
Ní ojú gbogbo ìjọ sì wípé, olùbùkún ni ìwọ Olúwa Ọlọ́run Ísírẹ́lì, bàbá wa láì láéláé. Tìrẹ Olúwa ní títóbi àti agbára àti ògo àti ìṣẹ́gun àti ọlá ńlá, nítorí ohun gbogbo ní ọ̀run àti ní ayé tìrẹ ni. Ìjọba ní tìrẹ, Olúwa. A sì gbé ọ lékè ní orí fún ohun gbogbo. Ọrọ̀ àti ọlá lọ́dọ̀ rẹ ló ti wá. Ìwọ jọba lórí ohun gbogbo. Ní ọwọ́ rẹ ní agbára àti ipá wà, àti ní ọwọ́ rẹ ní sísọni di ńlá wà. Kì í fi agbára fún ohun gbogbo. Ǹjẹ́ nísinsìnyí, Ọlọ́run wa, àwa dúpẹ́ lọ́dọ̀ rẹ, ó sì yin orúkọ Ọlọ́run ọ̀gá ògo lógo.
Hallelujah.
Hallelujah.
Kí lọ́lọ́lá ti fi kọ́ àwọn fẹ́mi àti bàbá irọ́?
What did Allah taught Femi and Tope?
Kí ni wọ́n yẹ kó kọ́ àwọn ọmọ ẹ̀ lọ́wọ́ irọ́?
What is Boy is teaching his children lies?
Mi ò mọ orúkọ ọmọ bóyè tó dàgbà tó lánàá, bóyá kúrúkèké àbólúwa dáná àbí bóyá Olúwa Olúwa àbólúwa dáméjì ní ẹ̀mí.
I don't know the name of his eldest daughters or son, whether it's Olukeke or Oluwasegun, Oluwa
Nígbà tó máa jáde, wọ́n fẹ́ lọ ra nǹkan.
When he wants out to go and buy something, purchase, she put one small sheet in her leg.
Ó fi ṣe nǹkan sọ́rùn sí ní báyìí. Ó tún so nǹkan mọ́wọ́.
She put one in her hand.
Wọ́n lóòrè tó ya ẹ̀kọ́ tó bẹ́ẹ̀ dà.
He said, "You will not be up to a month before you go out.
Náà kó tó bẹ́ síta.
Before you go out."
Bí bàbá bí ìyá ṣe fẹ́ mi lóye.
He said, as your mom clinched to Mr. Boye, he said, "You are preparing yourself too."
Ẹ múra lẹ̀. Irọ́ pọ̀ jù.
Lies is too much.
Nígbà tí ìyá bá sọ fọ́mọ, tí ìyá lọ lé àlè tó ní sọ fún bàbá ẹ̀ tó mọ̀ ṣẹ̀dá tí bàbá ẹ̀ bá dé, ìbá àtọ́run méje ló dé.
When the mother is telling the daughter, he said, when he came to,
Sọ fún ọmọ ìṣẹ́ jáde lọ́sọ̀rọ̀ àwọn ọmọ àwọn tó máa gbélé lọ ọkọ̀.
when the mom is going to a boyfriend from one friend's house and telling the mom, the daughter that tell your father I'm your grown up now.
Ẹ ní láti gbàyè ọjọ́ tẹ bá lẹ̀kọ̀ akọ́lá gègé.
When you get together, we'll be here in Agege.
Gbogbo àwọn tí ò mọ̀ bá tẹ jáde bá máa ya fọ́tò.
Those who don't know when you went out to also take a picture.
Lọ́nà bá lè jẹ́ kẹlẹ̀ pọ̀.
If God can make you conjugate together,
Kẹlẹ̀ pọ̀ kí àwọn bá ní kíkà ọ̀hún kan kúrú yìí.
so when the pandemic can glue you together to become one body. Hallelujah.
Proverbs 17 verse 4.
Yes, yes.
Olùṣe búburú fetí sí ète èké, ẹni èké á sì máa kíyèsí ọ̀rọ̀ ahọ́n búburú. Ẹnikẹ́ni tí ó bá sín olùpọ́njú jẹ, ó gún ẹlẹ́dàá rẹ̀. Ẹni tó bá sì ń yọ̀ yọ̀ sí wàhálà kì yóò wàhálà ìṣẹ́.
Adébóyè ti ṣe kọjá, Oyèdépò ti ṣe kọjá, Bíọ́lá ti ṣe kọjá, Ọ̀ṣọ́bà ti ṣe kọjá.
Those are the great ministers of God.
Wọ́n ti gbà lọ́wọ́ aláìní.
They have collected from those
Wọ́n ti fi rọ́bà lọ́wọ́ àwọn aláìní.
they have used lies to take.
Adébóyè sọ fún wọn sí pé kẹ́sì máa tẹ̀lé wọn ní ìdí. Pé àsìkò kan pọ̀ tẹ́lẹ̀ ní kọ́ńpléǹ lọ sí Canada. Ẹ máa fẹsẹ̀ rìn ní.
He said there's a time to come to Canada with flying.
Yes, yes, ọ̀nà máa ṣe máa fúyẹ́.
He said God will make it
Ṣé bá fẹ́ lọ sí London? Látàbí àkúta ẹ máa rìn jáde máa dé London.
He said when you are going
Adébóyè ló sọ bẹ́ẹ̀.
Matthew 12 verse 10 to 6.
Yes, sir.
Ṣùgbọ́n mo wí fún yín, gbogbo ọ̀rọ̀ wèrè tí ènìyàn sọ,
Ẹsẹ̀ Adébóyè sọ. Yes. Ìwọ ló sọ then yes.
wọn ó jíyìn rẹ̀ ní ọjọ́ ìdájọ́. Nítorí nípa ọ̀rọ̀ rẹ ni a ó fi dá ọ láre, nípa ọ̀rọ̀ rẹ ni a ó sì fi dá ọ lẹ́bi.
Yes.
Yes.
Nítorí nípa ọ̀rọ̀ rẹ ni a ó fi dá ọ láre, nípa ọ̀rọ̀ rẹ ni a ó fi dá ọ lẹ́bi.
Thank you.
He said, when your words you shall be judged.
Thank you. Ìwàásù yìí máa wọ part 1 to 8.
These sermons will be going from part 1 to 8.
Mi ò ní rọ̀ṣẹ̀. Mi ò ní rọ̀ṣẹ̀.
His life said he's not going to
Wọ́n máa gbé dání ní tẹ́lifí àbí
Yes, we can't pray like the teddy bear.
ló lè já. Hallelujah.
Hallelujah.
Ẹ̀rí bẹ́ẹ̀ ti kú.
Because you are getting old.
Àwọn ọkùnrin Nàìjíríà sì ní òrò pé wọ́n lè wọ́n pé wọ́n lè ta wọ́n ní kò tó bọ̀ mọ́.
All the Nigerians today cannot be seen as a fairly used any longer because they are not working again.
Ebi ti kó wọn tútù.
He said, hunger has even made them looking more older than they are perfect.
Ebi ti di ọ̀dà wí àwọn. Wọ́n mi ti pẹ́ pípẹ́
They were breathing
Àwọn àjèjì obìnrin a máa pọ́n bí oyin. Ẹnu rẹ̀ sì kúnná ju òróró lọ. Ṣùgbọ́n ìgbẹ̀yìn rẹ̀ korò bí ìwọ. Ó sì mú bí idà olójú méjì. Ẹsẹ̀ rẹ̀ sọ̀kalẹ̀ lọ sínú ikú. Ìró ẹsẹ̀ rẹ̀ dé ipò òkú. Bí ìwọ bá bá a jà, kí ìwọ má bàa já ipa ọ̀nà ìyè. Ipa ọ̀nà rẹ̀ a máa yí síhìn-ín yí sọ́hùn-ún, òun kì yóò sì mọ̀ ọ́. Ǹjẹ́ gbọ́ tèmi nísinsìnyí, ẹ̀yin ọmọ, kí ẹ̀yin kí ó má ṣe yà kúrò ní ọ̀rọ̀ ẹnu mi. Takété kúrò lọ́dọ̀ rẹ̀, má sì ṣe súnmọ́ etí ilẹ̀kùn ilé rẹ̀, kí ìwọ kí ó má bàa fi ọlá rẹ fún ẹlòmíràn.
Hallelujah.
Hallelujah.
Nǹkan tí ẹ wọ́n wá wí náà lọ́la lọ́wọ́ ìyá lórí ìgbà.
What are you looking for in Arabian?
Wọ́n ní ìyàwó fún lọ.
You are not certificate where they're going here.
Kí lẹ́yìn bẹ̀rẹ̀ fún wa?
Then what are you looking for here?
Ó wà ní ẹ̀ka 55, 60 ọ̀rá mọ́tò.
You are at the age of 60, you don't have a car.
Wọ́n tọ́lọ́ bá lè dá ẹ lóhùn.
You said, if God can answer my prayer, if God can answer my prayer, which year?
Tọ́lọ́ bá lè dá ẹ lóhùn. Lọ́dún wo? Ó sì máa ra mọ́tò kan kó sì wá.
You are still going to buy a car.
Nínú wọ́n ti fi táyà sí kó
That is the casket. They are going to buy it for you.
Wọ́n ti fi táyà sí kó sí òkú náà máa fi máa wọ̀.
They have put the tires at the legs of the casket so you go in.
Ẹ ó bá wọ mọ́tò lọ.
And you will later enter the vehicle at your age when you get older.
Ìyẹn náà pè ní ẹ wọ́n mọ́tò láì. Wọ́n mọ́tò láì. Wọ́n wọ́.
That is what the preacher said they are calling war to life.
Wọ́n mọ́tò láì.
They enter to life.
Àti ọdún rẹ fún ẹni ìkà.
Ẹ́
Àti ọdún rẹ fún ẹni ìkà.
àti ọdún tó bá lò láyé fún ẹni ìkà.
Kí a má bàa fi ọrọ̀ rẹ fún àjèjì ènìyàn.
Ẹ̀hẹ́.
Kí èrè iṣẹ́ ọwọ́ rẹ kí ó má bàa wà ní ilé àjèjì.
Ẹ̀hẹ́.
Ìwọ á sì máa káàánú ní ìkẹyìn ìkẹyìn rẹ̀.
Yes.
Nígbà tí ẹran ara rẹ àti ara rẹ bá parun.
Ẹ̀hẹ́.
Ìwọ á sì wí pé, èmi á ti kórìíra ẹ̀kọ́ tó, tí àyà mi sì gan ìbáwí, tí èmi kò sì gba ohùn àwọn olùkọ́ mi gbọ́, tàbí tí èmi dẹtí mi sílẹ̀.
Ẹ̀hẹ́. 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 Hallelujah.
Hallelujah.
Àwọn olólùkọ́ wa, àwọn ìyá àti bàbá tó bí yín ni wọ́n ti kọ́
Who are
He is your father and mother who have been your teacher for months.
yín. Tó bá rí ẹni tí ọmọ ẹ̀ burú ní kékeré obìnrin obìnrin.
If you see anybody that his daughter is so wicked as a woman,
Tí ọkọ bá wà lọ́kọ bàbá tó bá lọ ní ọkọ tó bá padà wá.
if you want to man get married and come back, the mother will stay outside.
Ìyá ìyá ìyàwó àwọn ọkọ síta. Bàbá yóò fi ṣẹ̀ṣẹ̀ ẹ̀ ẹ̀kọ́ tó mẹ́ta.
He says, "Sir, how are you?
Ṣé kò síta o?
Is there not there nothing?
Wọ́n fi lẹ́yàwó ìyá lẹ́nu.
How your wife will not trouble you?"
Nǹkan burúkú ló tà fún tẹ́lẹ̀ ó láti yọ lẹ́nu.
But because you have sold a bad market for your husband, you will trouble your husband.
Ó máa yọ lẹ́nu. Ó máa yọ lẹ́nu.
That's a bad market.
Hallelujah. Ọjà burúkú ló tà fún un.
Bad market.
Ó máa yọ lẹ́nu. Ó máa yọ lẹ́nu.
You trouble him.
Hallelujah. Wọ́n ní kò ní jáde tí o bá fún ọ bẹ̀rẹ̀. Àwọn ọmọ tí sanwó sùn. Ìwọ ọkọ̀ ìkan ló ń wá lọ́jọ́ kan náà.
School fees only you.
Hallelujah.
Hallelujah.
Ẹ wọ mi tí ó ṣe wà ní hallelujah.
What
Kí ló yẹ?
What is that?
Tàbí kí èmi dẹtí mi sílẹ̀ sí àwọn tí ó kọ́ mi.
Ẹ nígbà tí mo fẹ́ kúrò ní London. Hallelujah.
Hallelujah.
Nígbà tí wọ́n gbàdúrà lọ́wọ́,
When I was praying,
mo fẹ́ gbogbo àwọn ẹ̀kọ́ wà pẹ̀lú mi.
I called those who were
Bọ́lá Adéyẹmọ tí wọ́n ẹ̀ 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 kí lórúkọ ẹ̀ wọ́n lọ bí mẹ́jọ.
one day, they are almost about 8 to 9 them.
Mo ní tí bá máa tún padà wá, ṣé èlé fi kọ́ra ẹ má pààrọ̀ kí tó dé?
I said, when I'll be coming back, he said, can you teach yourself not to lie again before my arrival?
Lẹ́yìn gbogbo nǹkan tí mo kó fún yìí kó lè ṣiṣẹ́.
Then all that I've given to you so that it can work.
Hallelujah.
Hallelujah.
Wọ́n bẹ̀rẹ̀ sí ojú ara wọn.
They start looking at themselves. Eye to eye contact.
Mo ló yí sí sílẹ̀ bá ọwọ́ búrọ̀ṣẹ̀.
Then in the morning you gonna brush your mouth.
Wàá mú wàá lọ fi iṣẹ́.
Then you go to your work.
Nǹkan tó o bá fẹ́ fojú orí wà tó ní sẹ́gbẹ̀rẹ̀.
What you don't want to see, you close your eyes off.
Lẹ́yìn tí ọ̀sẹ̀ ní bẹ́ẹ̀ lu, tí mi ò ní bẹ́ẹ̀ lu, tó bá sọ ọjọ́ kan tó máa ń jẹ́ ọjọ́ kẹrin.
When you do the first, the second, and the third day, on the fourth day, the three of them say they are not calling you.
Àwọn mẹ́ta ní kò pè mí mọ́. Mo ní kí ló dé?
They say, why?
Wọ́n lẹ́sà.
They say, sir.
Nǹkan tí mo ní wọ́n ṣe òní sí.
He said, what do I have to do?
Ah! Kò ní sí, kò ní sí, kò ní sí, kò ní sí.
He said, it's not easy. It's not easy at all.
Sọ̀kẹ́ má parọ́ kò ní lórí kò ní sí.
He said, it's not easy not to lie.
Ẹ ní lọ́jọba ọ̀run.
He said, you are not going to heaven.
First Peter 1.
Ìwé Pétérù kìíní láti orí kẹfà.
From 6. I leave it there.
Hallelujah.
Nínú èyí tí ẹ̀yin yọ̀ púpọ̀, bí ó tilẹ̀ ṣe pé nísinsìnyí fún ìgbà díẹ̀, níwọ̀n bí ó ti yẹ àti fi ọ̀pọ̀lọpọ̀ ìdánwò bá yín nínú jẹ́. Kí ìdánwò ìgbàgbọ́ yín tí ó ní iye lórí ju wúrà tí ń ṣègbé lọ, bí ó tilẹ̀ ṣe pé iná ni a ó fi dán an wò.
Hallelujah.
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 Gbogbo iṣẹ́ ta ṣe lábẹ́ ọ̀run yìí, iná ló máa fi tó wọ.
All what you do is under the heaven. He said they will test you with fire.
Ó lè fún wa wé 4 Corinthians 5, 4, 2 and 6. Ó ní orí nígbà tó bá yá.
He said when it came
Kí góòlù tó lè di góòlù, ó lóun bá nù kọjá.
he said for gold to be gold, he has to pass through the fire.
Irọ́ mélòó ló, how many lies did you render in a day, a month, a week?
Irọ́ mélòó ló ti pa lọ́sẹ̀ kan lójúmọ́ kan?
Ẹ́ pẹ̀lú pẹ̀lú.
À ń bèrè lọ́wọ́ yín pé kí olúwa rẹ̀ náà tó jẹ́ olóòótọ́.
Ẹ̀hẹ́.
Ṣùgbọ́n ohun kíkún ní ni fún mi pé kí ẹ máa ṣe ìdájọ́ mi tàbí kí a máa ṣe ìdájọ́ mi nípa ìdájọ́ ènìyàn. Nítòótọ́ èmi kì yóò ṣe ìdájọ́ èmi tìkára mi, nítorí tí èmi kò mọ ohunkóhun sí ara mi, ṣùgbọ́n a kò lè sípa èyí dá mi láre. Ṣùgbọ́n ẹni tí ń ṣe ìdájọ́ mi ni Olúwa. Nítorí náà, ẹ máa ṣe ìdájọ́ ohunkóhun ṣáájú àkókò náà, títí Olúwa yóò fi dé. Ẹni tí yóò mú ohun òkùnkùn tí ó farasin wá sí ìmọ́lẹ̀, tí yóò sì fi ìmọ̀ hàn, ìmọ̀ ọkàn hàn. Nígbà náà lolúkúlùkù yóò sì ní ìní tirẹ̀ lọ́dọ̀ Olúwa. Ǹjẹ́ ará, nǹkan wọ̀nyí ni mo fi ṣe àpẹẹrẹ ara mi àti Àpólò nítorí yín, kí ẹ̀yin kí ó lè ti ipa wa kọ́ kí ẹ má ṣe ré ohun tí a kọ kọ̀wé rẹ̀ kọjá. Kí ẹnìkan nínú yín kí ó má ṣe ti torí ẹnìkan gbéraga sí ẹnìkejì. Nítorí náà ta ni ó mọ yàtọ̀? Kí ni ìwọ sì ní tí ìwọ kò tí ì gbà? Ǹjẹ́ bí wọ́n bá sì ti gbà á, èé ha ti ṣe tí wọ́n fi ń halẹ̀ bí ẹni pé ìwọ kò gbà á?
Hallelujah.
Hallelujah.
Gbogbo wọn náà ń ṣe yìí.
All what you are doing, all what you have,
Gbogbo wọn náà ní. All we needed under heaven has been started in that we have it already.
gbogbo ń tá a fẹ́ lábẹ́ ọ̀run.
But what is the reason in every day is lies.
Ohun tá a gbàgbọ́ lójoojúmọ́ ni irọ́, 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 irọ́.
We lie, we lie, we lie, we lie every day. When you look at the book of Genesis 27, Genesis 27 from verse 24, Genesis 30 from verse 26, Genesis 31 from verse 10 to 17, Genesis 33 from verse 1 to 10.
Ṣé báwo wò Jẹ́nẹ́sísì orí?
He said,
Ó sọ gbogbo ẹ̀ lọ́sẹ̀.
ó ní lẹ́sẹ̀ ní ọjọ́ ìkejì yìí, ó ní o ti gba ọjọ́ o ti gba ọjọ́ orí mi, o ti gba ọjọ́ bí mi. Ó ti wá bá àdúrà yìí lọ lórí irọ́, lórí irọ́, lórí irọ́. Á mi ò ní bá ìsọ̀rọ̀ mọ́.
Genesis 27, verse 24.
Ó dàbẹ̀. Yes, yes.
Ó sì wí pé, ìwọ ni Ísọ̀ ọmọ mi nítòótọ́?
Uh-huh. Uh-huh.
Ó sì wí pé, èmi ni. Ó sì wí pé, gbé e súnmọ́ ọ̀dọ̀ mi.
No, very 28.
Okay. Ọlọ́run yóò sì fún ọ nínú ìrì ọ̀run àti nínú ọ̀rá ilẹ̀ àti ọ̀pọ̀lọpọ̀ ọkà àti ọtí wáìnì.
Uh-huh. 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 Yes.
Kí èèyàn kí ó máa sìn ọ́, kí orílẹ̀-èdè kí ó máa tẹríba fún ọ.
Uh-huh. Uh-huh.
Máa ṣe Olúwa àwọn arákùnrin rẹ, kí àwọn ọmọ ìyá rẹ kí ó tẹríba.
Uh-huh. Ó ní ní o, irọ́ ni o, ó ní ó bá ó lórí irọ́, lórí irọ́, lórí irọ́. Nígbà tí wọ́n lè máa mú ọkọ ẹ̀ àkọ́kọ́ níwájú bàbá àtìyá ẹ̀, òun ló wọlé tó kọ́ bá wọn sọ̀rọ̀ lórí irọ́,
Father and the parents first.
lórí irọ́, lórí irọ́, lórí irọ́, lórí irọ́.
Life, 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 life.
Nǹkan tí ò rí ló lòun rí.
What he did not saw, then she said,
Nǹkan tí ò ṣẹlẹ̀ tí ò lè ṣẹlẹ̀ ló náà rí.
what did not happen and what could not happen? That is what he said.
Hallelujah. Wọ́n sọ fún ọ̀rẹ́ sẹ́yìn.
Hallelujah.
Àti ìbọn ló kú.
I told you of reason one of my sisters in 1971, in 1971,
Ní 1971, 1971, ó mú ọkọ wá.
to bring the husband.
Nígbà tó kọ́ dé, èmi dé láti sùkúù.
When the husband came, I was just coming from school.
Mo gbé bọ́smọ́tò mi lórí.
He was putting his
Bọ́smọ́tò àti wíńdà kọ́ọ̀bù àti kọ̀wé tó wà nù ẹ̀. Àti pé díẹ̀ bọ́ tún yọ àti àwọn apálámálèjì káká ti kọ́ nígbà tí wọ́n gbé kọ́ kalẹ̀. Ìyá mi ní kí n máa lọ ọkọ̀ àti ẹ̀rẹ́ àti ẹ̀ kọ́kọ́ wá.
He said, "This is your husband of your sister."
Àǹtí mi náà lọ́wọ́ àǹtí mi sọ́kọ̀ yìí rè é ẹ lóun wá àwọn àǹtí òun.
He said, "It's your husband." He said, "I bring it to my sister, elderly sister."
Mo ní Padà.
I said, "Oh, God, my sister,
Àǹtí mi, mo ṣe ní láti bí ìbò màbẹ́ sí ìyá mi.
shut around I said, "My sister,
Mo wá láti olókùn ọkùnrin o.
this man is
Kò ní lè fa àbùkù rárá. Kò ní kọ́lé, kò ní ra rẹ̀. Ó yá ọ̀rẹ́ wèrè ní ìpè wà lórí ẹ̀. Wọ́n lẹ́pẹ̀ ní ilé wọn ti fẹ́ jà wọ́n.
In their power."
Ìyá mi ṣẹ́jú, ìyá mi ṣẹ́jú, wọ́n á lọ́wọ́ Sọ bá àti àti máa lọ wọ́n ìyá mi ṣẹ́jú sí mi.
Was giving them high.
Ó ṣẹ́jú, kò fẹ́ kí sọ̀rọ̀ yìí. Ó ṣẹ́jú wọ́n ṣẹ́jú.
The man, that my mother was giving me an eyes that I should not say this thing very well.
Ah, ìyá mi máa lọ́rọ̀ lọ́rọ̀ wọn pa ẹ́. Mo ṣẹ́jú tó tó yìí, mo ṣẹ́jú tó tó yìí, mo ṣẹ́jú tó tó yìí. Òkú náà lójú mi. Ìyá ayé tó pa ìbá tó pa ìjì tó pa gbogbo ẹ̀ tó pa dáradára. Ó ti lọ.
My mom would fix everything from there then.
Owó tó ti lọ sí wíwá yìí ṣe ìlú ìjọba sọ.
The money we used to take him to mortuary, I was the one that paid for it.
Nígbà tó tún tó ọkọ̀ ìwá ní àìsàn tó tó lọ. Ṣé wàá fẹ́ máa tẹ̀lé lọ ní?
You want to go with your wife?
Tó fi gbogbo agbára ẹ̀ ń sọ yìí. Tó bá ní pé bàbá tó bá wọn agbára wọn kọ́ tó yẹ káwọn tó fẹ́ fi lówó.
When you are taking the forces to come,
Gbogbo agbára tó ní ojú ń kọ́. Agbára láyé àti lọ́nà ojú ń kọ́.
The power of to come.
Hallelujah.
Hallelujah. Kí àwọn ọmọ ìyá rẹ kí ó tẹríba fún ọ. Ìṣubú ni àwọn ẹni tí ó fi ọ́ bú.
Má tiẹ̀ dáhùn lọ́wọ́ wọn ló tẹ̀lé sáwọn náà òsì ní Genesis 30 láti wá 24 tí ẹ ti bá. Ẹni tó máa tó àmì ẹ̀jẹ̀ ti bá.
Ó sì pe orúkọ rẹ̀ ní Jósẹ́fù. Ó sì wí pé,
Ní sáà tí o bá ti wọ ẹgbẹ́ tó bá tó máa yọ ọ̀rọ̀
Ó sì pe orúkọ rẹ̀ ní Jósẹ́fù.
Yes.
Ó sì wí pé, kí Olúwa kí ó fi ọmọkùnrin kan fún ọ fún mi pẹ̀lú.
Then 9:26.
Fún mi ní àwọn obìnrin mi àti àwọn ọmọ mi. Nítorí àwọn ẹni tí mo ti sìn ọ́, tí ó sì jẹ́ kí n máa lọ.
Yes.
Wọ́n sá mọ ìsìn tí mo sìn ọ́.
Yes.
Lábánì sì wí pé, dúró, èmi bẹ̀ ọ́. Bí ó bá ṣe pé èmi rí oore ọ̀fẹ́ ní ojú rẹ, jókòó, nítorí tí mo rí pé Olúwa ti bùkún fún mi nítorí rẹ̀. Ó sì wí fún un pé, sọ iye owó iṣẹ́ rẹ, èmi ó sì fi fún ọ. Ó sì wí fún un pé, ìwọ mọ bí èmi ti sìn ọ́ àti bí ẹran ọ̀sìn rẹ ti wà lọ́dọ̀ mi. Díẹ̀ ni ìwọ sá ti rí kí n tó dé ọ̀dọ̀ rẹ. Olúwa sì bù sí i ní ọ̀pọ̀lọpọ̀ fún ọ láti ìgbà tí mo dé. Ǹjẹ́ nísinsìnyí, nígbà wo ni èmi ó pèsè fún ilé mi? Ó sì wí pé, kí ni èmi ó fi fún ọ? Jákọ́bù sì wí pé, ìwọ má ṣe fún mi ní ohun kan. Bí ìwọ bá lè ṣe èyí fún mi, èmi ò máa bọ́ ọ, èmi ò sì máa ṣọ́ agbo ẹran rẹ.
Yes.
Èmi ò la gbogbo àwọn agbo ẹran rẹ já lónìí. Èmi ò mú gbogbo ẹran àbìlà àti alámì kúrò níbẹ̀ àti gbogbo ẹran pupa rúsúrúsú kúrò nínú àwọn àgùntàn àti gbogbo ẹran alámì àti àbìlà nínú àwọn ewúrẹ́. Èyí ni yóò máa ṣe ọ̀yà mi. Òdodo mi yóò sì jẹ́ mi ní èrè
Hallelujah.
Hallelujah.
Ṣé ẹ̀rọ ti pé ẹ̀rọ ti pé òdodo dà?
You remember that the
Ló bá débi táwọn owó ní ìdàgbò olùkọ́ àgùntàn tó wà nílé.
When you get the shepherd were good.
Iṣẹ́ láti pè iṣẹ́ Olúwa ṣé Jákọ́ọ̀bù lòdòdó? Kí ló sọ? Kí ló sọ?
Òdodo mi yóò sì jẹ́ mi ní ẹ̀rí ní ẹ̀yìn ọ̀la nígbà tí ìwọ wá wo ọ̀yà mi. Gbogbo èyí tí kò bá ṣe àbìlà àti alámì nínú àwọn ewúrẹ́ tí kò sì ṣe pupa rúsúrúsú nínú àwọn àgùntàn, òun náà ni kí a kà sí mi ní ọ̀ràn bí olè. Lábánì sì wí pé, wò ó, jẹ́ kó rí ọ, jẹ́ kí ó rí bí ọ̀wọ̀n rẹ. Ní ọjọ́ náà yóò sì ya àwọn olùkọ́ onítòótọ́ àti alámì àti gbogbo àwọn ewúrẹ́.
Hallelujah! He wasted all his years. Lórí ọ́, lórí ọ́, lórí ọ́.
Because of lying.
Ẹgbà tó máa tó bá ṣe bó ṣe ní èrè. Jẹ́ kí n lọ tún bá fún ẹ̀gbọ́n mi.
He said, you know, let me go and forgiveness from my brother.
Láti Genesis 33, 1 to 10.
Jákọ́bù sì gbójú rẹ̀ sókè, ó sì wò ó, sì kíyèsí, Ísọ̀ dé àti 400 ọkùnrin pẹ̀lú rẹ̀.
Yes.
Òun sì pín àwọn ọmọ fún Líà àti fún Rákẹ́lì àti fún àwọn ìránṣẹ́bìnrin méjèèjì. Ó sì ti àwọn ìránṣẹ́bìnrin àti àwọn ọmọ wọn ti ṣáájú.
Àti Líà àti àwọn ọmọ rẹ̀ tẹ̀lé wọn, àti Rákẹ́lì àti Jósẹ́fù pẹ̀lú. Òun sì kọjá lọ síwájú wọn, ó sì wólẹ̀ ní ẹ̀ẹ̀méje títí ó fi dé ọ̀dọ̀ arákùnrin rẹ̀. Ísọ̀ sì súré láti pàdé rẹ̀, ó sì gbá mú, ó sì rọ̀ mọ́ ní ọrùn, ó sì fi ẹnu kò ní ẹnu, wọ́n sì sọkún. Ó sì gbé ojú rẹ̀ sókè, ó sì rí àwọn ọmọbìnrin àti àwọn ọmọ. Ó sì wí pé, "Ta ni wọ̀nyí pẹ̀lú rẹ̀?" Òun sì wí pé, "Àwọn ọmọ wọ̀nyí tí Olúwa fi oore ọ̀fẹ́ fún ìránṣẹ́ rẹ̀." Nígbà náà ni àwọn ìránṣẹ́bìnrin súnmọ́ ọ̀dọ̀ rẹ̀, àwọn àti àwọn ọmọ wọn, wọ́n sì tẹríba. Àti Líà tí òun ti àwọn ọmọ rẹ̀ súnmọ́ ọ̀dọ̀ rẹ̀, wọ́n sì tẹríba. Ní ìkẹyìn.
Láti ní náà ní. Kí ló fa òbí láti ní náà ni olóyìn bá ní olóyìn ní àwọn ọ̀pọ̀lọpọ̀ olóyìn náà ní ìwé àti àfowólé àfowólé àfowólé. Èmi lè fẹ́ gbogbo Nàìjíríà àti mẹkáníìkì. Pé tó bá gbé sẹ́ni mẹkáníìkì sí, èló lọ fẹ́ra pẹ́pọ̀, á kò tó gbogbo ẹ̀. Èló lọ fẹ́ra táyà, ó tó gbogbo ẹ̀. Èló lọ fẹ́ra bátìrì, ó tó gbogbo ẹ̀.
You go to a shop, the cost of all these things.
Kò dẹ̀ ní ṣọ́ọ̀bù.
When you ask him how much are we going to buy it, we say,
Kò dẹ̀ ní ṣọ́ọ̀bù. Bẹ́ẹ̀ ni àwọn kan ló bí dókítà, àwọn ló bí mẹkáníìkì rí. A ní àwọn dókítà àti mẹkáníìkì tó gbà jẹ́. Àti ní àwọn nọ́ọ̀sì wọn nínú ìjọba àwọn ọmọ wọn ní kúrè. Hallelujah. Hallelujah. Irọ́ tí mo sọ lórí irọ́.
Right.
Ohun mẹ́fà ni ojú Olúwa.
Ìgbẹ̀yìn ẹ̀ nìyẹn. Ìgbẹ̀yìn ẹ̀ nìyẹn. Orí tó bá débi wọ́n gbé parọ́ tó bá débẹ̀ èrò rẹpẹtẹ ní. Ibi wọ́n gbé sọ̀rọ̀ Olúwa ò tàṣà ènìyàn ló máa dúró bá. Ó ní ààyè ẹ̀yin wá yí padà o, ẹ jẹ́ ká gbọ́ tolúwa. Ẹnìkan pè mí lọ́jọ́ kan.
Somebody called me today.
Ó lóun lọ sẹ́mi ní sẹ́mi níbi kan. Ó ní bàbá mi bẹ̀rẹ̀. Iye tó ń tà nínú omi, tó ń tà ní gbogbo ìlú mi. Benjamin ò ní kí dárúkọ ìwọ ló sọ fún mi. Pé ó dá ìlú tó tó.
And he said, "Benjamin, you are not the person who told me, but I will say it. Here we say it now. As you have said it,
Kí ni àwa rí ibi tí àwa rí ìgbà tó ìgbà tó ìgbà tó. Hallelujah. Ọláyìn lọ́jọ́ ọlọ́lẹ̀ àwọn ẹlẹ́gbẹ̀ẹ́ ẹgbẹ́ ẹ̀ ló pè é.
after you have said it, he said, those who call you are
Kí ìjọba máa gbọ́ káwọn èèyàn kí máa gbà mọ̀ bí kó máa gbọ́ orí mú kó lọ bá lè pàdé ẹgbẹ́ Ọlọ́run gbé mi bẹ̀rẹ̀. Ọlọ́run tí mo sìn kì í ṣe Ọlọ́run bóyá Ọlọ́run tí mo sìn Ọlọ́run ó lè ṣe ṣe Ọlọ́run tí mo sìn kì í ṣe Ọlọ́run. Ọ̀sán yẹn ní ìjọba.
Something happened 3 days ago.
Hallelujah. Wọ́n máa gbọ́ wá láti ìlú òyìnbó yẹn tí wọ́n lé gbé káàkiri gbogbo àká tí wọ́n lé ló ti wọ̀ nígbà tó bẹ̀rẹ̀ dé.
When the woman came back,
Ó kù wọ́n tó mi ò rí báyìí kó wọ́n sọ tó tó fẹ́ wọ̀ yẹn.
I have not seen Wale put on a fine He was going,
Lọ́wọ́ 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 lọ́wọ́. Ẹ̀gbọ́n ní ẹ kò lè èmi ò níbi kankan lọ.
I said, I am not going anywhere.
Èmi ò yàtọ̀ sí NFL signboard NNPC.
You are not more than the signboard of NNPC.
Ibi tó ń gbé sí náà nìyẹn ibẹ̀ ló jókòó sí. Tó mọ wá ní gbàgbọ́bìnrin yẹn wá lọ tó lọ sábà kó ti lọ tó pátápátá tó wá
When we know that the woman has left,
wálé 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 bọ́ọ̀lù.
and I said, "Wale, Wale, Wale, Wale."
Èlé ló bọ́ sí ẹ lọ́wọ́
He said, "How much has the woman given to you?
àti èlé ló fi fọṣọ lẹ́yìn tó fi lọ́wọ́.
And how much are you going to use to wash clothes after the woman has left?"
Ó sọ̀rọ̀ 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 sọ̀rọ̀.
Jesus Christ. He was throwing away casket.
Ẹjọ́ tó sọ 4,000, ẹjọ́ tó sọ 6,000.
And he gave 4,000, 6,000.
Ajá kàkúlẹ̀tì gbogbo ẹ̀ bóyá ó parọ́ bóyá kò parọ́ mo mọ̀ pé wálé ṣọ́ọ̀tì.
He calculated whether he lies or he did not lie. I know Wale is Wale.
Hallelujah. Bó ṣe kù tó yẹn ló lù mí.
As tall as he is, his brother.
Pé àbá ní àtẹ̀sí kan sákàǹtì ẹ̀ o.
And now said they should take something in his account.
Wọ́n ní nǹkan tó fún ẹ̀yà àti nǹkan tó èmi fún ẹ̀yìn báwo ló ṣe rí?
I said, what they gave to you and what I gave to you, I compare them.
Wọ́n ti ẹ̀ fún ẹbí fún ẹ lọ́dọ̀ bá mọ́tò wa jẹ́.
I gave you because you did not consider
Ó dé.
Hooray!
Are you looking for a place to buy different snacks at affordable price online? Then Olaiya Snacks is the place to visit online. We sell quality favorites and legit snacks for your enjoyment. We deliver nationwide. Our products include tiny plantain chips, unripe plantain chips, kokoro egba, spicy kokoro, kilichi, babadudu, chuk-chuk, dunkwa, white coconut candy, indomie chinchin, and many more. DM us at Olaiya Snacks. For further inquiry, please call 0808 625 8945. Olaiya Snacks, your number one favorite and legit snacks.
Everybody come and see. I say come and hear, I don carry am come. Better information, superb advertisement, we no get rival. Oh, to get update and get inform oh, come to Celestial Half Hour. Celestial Half Hour TV na we be the best information carrier.